Aláròye máa wí o.
Akẹ́kọ̀ọ́ iléèwé fásitì yìí ṣubú lulẹ̀ lójijì ní balùwẹ̀ ló bá kú. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ, kò sẹ́nìkan tó lè ṣàlàyé irú ikú tó pa akẹ́kọ̀ọ́ iléèwé Abubakar Tafawa Balewa University ATBU tó wà nípínlẹ̀ Bauchi, olóògbé Najatu Salisu tó wà nípele kẹta níléèwé náà. Òkú rẹ̀ ni wọ́n bá nínú balùwẹ̀ ilé táwọn akẹ́kọ̀ọ́ iléèwé náà ń gbé lágbègbè Gúbi tó ti kú síbẹ̀ lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ yìí. Aláròye gbọ́ pé ìwẹ̀ àárọ̀ ni olóògbé náà lọ wẹ̀ nínú balùwẹ̀ lọ́jọ́ ọ̀hún láti gbáradì sílẹ̀ fún ẹ̀kọ́ rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé òkú rẹ̀ làwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ ẹ̀ padà bá nínú ilé ìwẹ̀ ọ̀hún tí kò sẹ́nìkan tó lè sọ pàtó ohun tó pa á gan-an. Alūkkóró iléèwé fásitì náà, Sailani Bappa, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 27 oṣù keje ọdún yìí sọ pé lójú ẹsẹ̀ táwọn akẹ́kọ̀ọ́ ẹlẹgbẹ́ rẹ̀ rí i nílẹ̀ẹ́lẹ̀ nínú balùwẹ̀ ọ̀hún ni wọ́n ti sáré gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba kan tí wọ́n ń pè ní Trauma Center tó wà nínú ọgbà iléèwé náà. Àwọn òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n bá lẹ́nu iṣẹ́ lọ́jọ́ náà gbìyànjú gidi láti dóòlà ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n ẹ̀pa kò bóró mọ́. Lẹ́yìn tí wọ́n gbé òkú rẹ̀ lọ sílé ni wọ́n ṣètò ìsìnkú rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ikú ọ̀hún ṣì ń jẹ́ ìyanu fún ẹni gbogbo. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.